Ra máa ló mú gbáyé, Elédùmarè dáyé ní pípé, bá ṣe dáre ládàbímọ o. Àdìtú ni kò lè yẹ nìkan o, bọ́rọ̀ ti rí màá la ṣe ń yó ọ̀rọ̀ ohun ilé ayé.
Babe. Hello?
What?
Why are you not eating your food?
I'm okay. I'm fine.
You are fine. Báwo ló ṣe máa fine? Ìjẹta mo gbóúnjẹ fún ẹ, you said you were fine, o ò jẹ. Àná mo gbóúnjẹ fún ẹ, you were fine, o ò jẹ. Today again you said you are fine. What is happening? Kí ló ń ṣẹlẹ̀?
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé I'm fine, so please let me be.
Baby, your attitude these days is becoming unbearable. Tó bá yẹ pé ṣẹ̀ ni mo ṣe, kí ló dé tó lè sọ fún mi kí n bẹ̀ ẹ́?
I said I'm fine.
Why will you be fine? Baby,
Let me be.
Ẹ máa gbà mí kẹ́, kí ló ń ṣẹlẹ̀ nínú ilé mi torí Ọlọ́run? Ìjẹta you are fine, àná you are fine, today again you are fine. Ha, Ọlọ́run, ṣé kò ṣe pé mò ń pọ̀rọ̀ ìlérí báyìí? Babe!